Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ṣe gbogbo ẹ̀ kéèyàn kan wó sùsù kó wá jẹ́ pé àdìyẹ náà ló fẹ́ wáyé kí ni kọ́ máa ṣe rubbish yẹn.
Ó ní frame, ó ní frame.
And you can imagine, Yáàfin, they even mention that they gave you 800K. I got it out of two, 800, 8,000K out of the $2 million. Níbo nìyẹn? Bọ́lá ti ní $2 million, ló ní $2 million.
No, don't mind, don't mind, don't mind those ones. Just don't read those ones. Mr. Yomi.
Ṣé nígbà tó bá sọ pé fún mi ní owó àbúrò NGO kan wà ní màmá ra ticket tó máa gbé mi lọ láti Kútọ́nù láàmà Ivory Coast, Ivory Coast to Turkey, Turkey kì í torí pé mo fẹ́ lọ lóyìnbó? Ṣé mo ṣe ń lọ London? Ìjọ ní 6 hours, mo lọ almost 24 hours. Odidi òye ó dùn. Ṣáwọn yóò kí ẹ wò Ọlọ́run ẹlẹ́bí kan máa gbèrú wọn mọ̀ pé wọ́n tún ṣe yí nǹkan tó dùn tó yẹn, nǹkan tó máa padà táyé máa ṣe fáwọn ọmọ yín nìyẹn gbà tó bá fẹ́ débi ayọ̀ wọn.
That is it.
Yóò rà wọ́n máa nà wọ́n máa àwọn ọmọ wọn máa bèrè lọ́wọ́ pé wọ́n á sọ fún wọn pé lọ yẹ iṣẹ́ ọwọ́ ìyá bàbá ẹ̀ wò.
They won't know.
Lọ́wọ́ létí pé ń tẹ̀ ìṣẹ̀lẹ̀ ní kọ́sí ń tẹ̀ mọ́ ń palẹ̀ kan sọ.
That is karma.
It's not just about social media, because normally tó bá yẹ kó jà fún justice ni, ṣé bí ta ti ń ṣe jà fún justice lélẹ̀? Gbogbo iṣẹ́ àfẹ́kẹ́ máa tọwọ́ bọ̀yàn lára máa ṣe rubbish. Mi ò bọ́ta sọ fún yín pé mo stop o. Àti ìjẹta sẹ́ni sánà sọ́la kò sí ẹ̀ ṣẹ́ ní tìjú kẹ́ máa sọ̀rọ̀ nípa ẹ̀ lọ. And the justice will still come, because the only thing the government needs is genuine people offline to face them one on one, say, àní ń tẹ́ gbàmjọba fún ẹ̀ máa ṣe writing. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ yẹn yẹn ọ̀nà? Èmi ò wá pọ̀ mo ṣe mi ìṣáà sọ pé mo commit crime. I'm only telling government to do the right thing. NGO lèmi, non-governmental organization àti government organization. A máa jọ ṣe ohun tó right kí ló lè gbòòrò ni. I'm not just a talker or anything. Mo ti pay dues mi ní Nigeria and I'm ready to give back to the society. So if you people supporting, donating, helping the NGO to achieve this thing, let me lose everything. Then what is going on? Do you really understand what human rights organization really is? Check of wọ ìpè ní, because at the end of the day, how many of you really know that for this country to get better and have a shape, you need volunteers and people, charity organizations to come up? Kò ṣe pé politician máa ṣe. They are only there to execute what NGOs push to them. Most of the development that happen into key countries have been pushed by NGOs, and then the government organization, they now execute. But this is what the public wants. That is what we stand for. Ìwà nìkan tí wọ́n á máa ṣe ẹ wo ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀njà yìí lágbèsè wa.
Do not let it get to you. And I will advise. We appreciate
Mi ò rí ọmọ tó ṣe o, àwọn tí mo rí mo ti sọ yẹn o. Wọ́n kàn sọ pé kì í kọ̀ kàrí mọ́, ó sọ kọ́tọ̀kọ́tọ̀. Bọ̀ mo rí lórí ẹbí. I am saying, I'm briefly in the mi ò rí any other person.
Is your wealth. We appreciate you, sir. We appreciate you, sir.
Wọ́n ní kí kan èèyàn kan pé attention mi kì í ní supreme. Wọ́n ṣe ẹni ẹ ṣe fẹ́ máa play fún mi few seconds. Ẹni
No. Leave to she actually came out and she talked. She said a lot of things.
Yeah, really gbọ́. I wanted to listen. Ẹni kì í máa gbọ́. Ẹni tí mo respect gan ni. But as at that time, I need to go and take mo fẹ́ wẹ̀ fún mọ́ mi. And
Yes, now you need to rest.
Mo láti excuse ara mi. So mi gbọ́ one person, one of my loyalists ọkọ̀ sọ pé eléyìí sọ wá ọkọ̀ ní I don't love to listen to these people. Kò sí tẹ́mi ṣe yàtọ̀ sí tó ṣe.
Mr. Yomi, you have
They analyze my travel. They analyze everything I do. That's TikTok. They need they need to engage people so that they can.
been enough. They are not satisfied. Let them do their work, sir. If they are not satisfied with everything you have done so far, they are sitting their house, their ass down in their own family. They are with their kids, with their husband.
Ah, they ṣe kankan any little thing. Ní ìmọ̀rú ìṣẹ́ tí ó bá wọn o. Òun náà ni Wùmí yẹn náà bọ́ta.
They cannot do anything.
Ọ̀tá tẹ́lẹ̀ náà mi. Kìíní kan irú iṣẹ́ wo wá?
I even question one of them, sir. Do you know? Let me surprise you. Ẹ kì í surprise you, Mr. Yomi. Mo bì kọ́ nu wọn, mo question ẹ̀. Mo ní Mr. Yomi is out there working 24/7. Then you people, you gather yourself here. You are saying Yomi only, Yomi didn't do anything, Yomi didn't. And I ask them one question. Kí ni nǹkan tẹ́yìn gbogbo fúnra yín kí lẹ ti dáwọ́lé? Kí lẹ tẹ̀ mọ́lẹ̀ tó kú? What have you done so far? Kí ni nǹkan tẹ́yìn gbogbo fúnra yín tẹ́ ti accomplish? The only thing that people like this know how to do, Mr. Yomi, I will tell you, and I want other people that listening to this, I want them to listen fine. Go to their platforms. Listen.
will realize only one thing that they do best: calling people's name. This one said this, that one said that. Then they waste 24 hours of their life criticizing other people that are doing something. Meanwhile, they are doing nothing with their own lives. What does that call them? These are losers. I don't want to use that word, but
Àbí ṣé wọ́n rò pé Manager for Justice here, I have lost the right to move around the world.
You owe them no explanation, sir, Mr. Yomi. You owe them no explanation. I said it already today. You were not there.
Èmi ò tiẹ̀ We are only making a èmi kọ́ mo bá wọn sọ̀rọ̀.
I not even.
Èmi ṣe bẹ́ẹ̀ I meant to
You see, if they tó bá ká wọn lára, Mr. Yomi, ẹ sọ fún yín, tó bá ká wọn lára, let them come, let them go to Nigeria and do their own best as well. Kọ́ lọ gbá front yẹn kọ́ bó ṣe rọrùn sí. Some people are just useless. That is what they are. Then when I asked that guy, the guy was not like, because I will even mention his name now. They call him Ishak. I asked him the question. Ishak, you come online, you always, because it's like all those vengeance and whatever, I don't care about that one. But I realized that that one is even a young boy. Then this Ishak, I told him, òun náà pè ní, there's one name they used to call him, I've forgotten. Then I told him that you even come online, you say that you did this, somebody did this, somebody did that. I now asked him, with your own, you that we, what have you done? He now said that, you know, not all of us can come on the field, but we support them with donation, with contribute. That's how we contribute. I was not laughing.
So if you support with donation, it doesn't make you doesn't have to, you don't have to be stupid with that.
And that is why you come out and you say nonsense.
To their wives, and they know that any attempt to actually say what they don't have a beautiful truth about, ó máa bà nǹkan jẹ́. If what you are ready to give out is a guess, don't prove to know. Donating does not mean you should be stupid with it, because at the end of the day, it's a war. In tó ṣe pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn wà at stake. So tó bá donate, oh, donate pé I will bought your life. So you must use your common sense to know that your donation is just to see how we can push that those that are responsible for this should know that we know them and we want the truth to be established. Not that you paid, go and put your life on the line and be redundant. Don't go where
Mr. Yomi, please, sir, let me ask this question. With his response, does that show that he's intelligent? Does that show that Ojú máa ń towó, ẹlòmíràn ojú máa ń ti owó tó náà lówó lápò òun náà.
So severally, they only want to act like they are
See, some people, they are naive because they have some little change in their pocket. They think they are intelligent. You see, these are people that we are talking about, and that's the reason why I'm not surprised. The thing that is everything that money can buy, money cannot buy everything in life. They should go and write it down.
Oh, it's not making sense. I don't know what they have said though. I don't know what anybody has said.
Well, Mr. I think somebody even sent me that screen because I was on that show, but I didn't screen record it. But somebody sent it to me. I'm actually forwarded it to you. I want you to listen to what they said. I have it on. I have it. Yeah, I listen to it.
Don't worry.
Then me and the person will not discuss that.
Abola.
See how intelligent and anytime this guy talk on the platform, tell me they jubilate. They will be like, "Ah, let's go and said it all. Ah, you see, these are their gods. They are demigods." You can understand. That is how intelligent they think they are.
Fire Force. Fire Force.
Yes, Mr. Yo.
Níbo ni best scholar ẹ ti ṣiṣẹ́? Do you have an idea?
I think somebody. Well, let me not disclose that.
Do you know his parents?
I'm not so sure.
Do you know his parents?
I'm not so sure about that.
No,
He has
Do you know whether he's actually speaking from the prison?
Ọgbà wo?
Do you know whether he's actually speaking from psychiatric hospital?
They are working Jesus.
Ẹ ti jẹ́ bóyá ìwà ẹ̀ mọ́ṣúárì ló ti ń ṣiṣẹ́.
But let us not break it down, Mr. Yomi. I know I have already.
Ṣẹ́ni tó ń fọ òkú lójoojúmọ́ tó dẹ̀ fẹ́ máa báwọn èèyàn sọ̀rọ̀, òkú ló ń mediate pẹ̀lú. Tẹ́ bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀ máa bọ́ sí miscall. And at the end of the day, let me be honest with you. The truth of the matter is this. If there is any credible body that should be speaking directly on the cooperation of this particular justice for Mohbad, it is Break the Silence Foundation, because our alone on the field. And as a matter of fact, again, some of the key evidences that would actually lead us to justice is coming through that organization. It is important for anybody to cut that kind of stuff a slack. And everybody fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, everybody fẹ́ dàbí Break the Silence, everybody fẹ́ dàbí Yomi, ló ń kó bá gbogbo kínní. So any opportunity to knock Yomi down so that they can get attention, ló ń wá.
Mi ti ṣíwọ́, mi ti sọ pé I'm tired. Ah, they want to take my life and I'm not doing again. Ṣèbí mi ni mo ní wọ́n fẹ́ yàn àwọn tó fẹ́ gba ẹ̀mí mi ń gbà yẹn. I am saying. Ọmọ ẹ̀mí Fọláṣadé yẹn padà bọ́ta sọ. Àbòsí ni òní jẹ́ gbogbo wọn sòtọ̀rọ̀. Ó ní Mr. Yomi ní ìgbàdúrà tẹ́ fẹ́ gbé yìí, tẹni kó sọ̀rọ̀, ẹ ṣe press conference. Ẹni wọ́n fẹ́ pa yín gbà yẹn, ṣé àwọn people yẹn ṣe rò pé wọ́n ti jáwọ́ ni? Protection wo lẹ fàdúrà tẹ fúnra yín tẹni kó wá sọ̀rọ̀? Ẹ wo gbogbo display ìyá Mohbad yẹn. Ṣé èmi tí mo sá lọ tọ́ ni mo ti sá lọ ńgbà yẹn, tí mo gbé owó NGO sá lọ náà ni mo tún wá ní effrontery tí mo ṣe press conference? It's because the way I'm thinking and what is before me is different from all these dog dirty people tó ń ṣe. Ni mo ṣe irú press conference of that standard, kò ń ṣe ẹ̀kọ́, kò ń ṣe kejì, ni mo bọ́ síta nú òrùn tí mo ṣe rally. Èmi náà mo wọnú ilé Mohbad lọ o, mo dẹ̀ ti sá lọ o, mo ti lọ sí asylum àbí gbogbo yẹn, mo bọ́ta sọ pé òkè o, ẹ dáwọ́ fún mi, mo lọ nílé Mohbad, mo lọ sí court. At the end of the day, pressure wo ló lérò àwọn òbí yẹn jáde? Ó sá lọ, kò sá lọ, Dàmọ́lá wà, ó face count charges. Ó sá lọ, kò sá lọ, àdúrà mú wọ dọ́dọ̀ yá jì. They were in cell for 2 days and they got some information from him and they were going to be drilling him and doing phone forensic. Ó sá lọ, kò sá lọ, they invited Baba Mohbad to police station. At least he said he went to one police station, he chased him away. They arrested the nurse, he didn't go there to see the nurse. At least with my own effort, they were still able to call him and say, "Come and tell us," for a case tí wọ́n sọ pé wọ́n ti ṣe láti 2023. Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin ń jókòó analyse láti jọjọ́ yìí, ọlọ́pàá ò pé one single person. Ẹni tẹ ló sá lọ, tẹ ló gbówó sá lọ náà ló tún padà tó tún continue. Ṣé ẹ̀rọ bẹ́jọ́ yín ló gbé mi padà ni? Tẹ bá ní mo sá lọ, tí mo sá lọ, tí mo lè lọ Amẹ́ríkà, mo lè lọ lọ́nà, mo lè ẹ sọ ní mi ẹ̀ mọ̀ kó máa padà. Màá ti máa bá láìpẹ́ lọ́nà tó bá pẹ́ nǹkan tó wà lọ́kàn mi kì í sá lọ ni. But you keep saying what is not even in my plan just because you want to quench and just open your mouth that is extremely stinking and a stench fist. This is not what the struggle needs. Tí má jẹ́ ṣe kàn ṣe mi ní the break ni. Kí lẹ fẹ́ kí n ṣe? Okay, sọ nǹkan tó wà lẹ́tọ̀ọ́ yẹ kí n ṣe tí mi ti ṣe by now. Can you come out and say you should have waited to do this? Tell the dúró ṣe. The only thing you wanted me to wait for is to go and enter the trap. Àwọn àrèdè ẹsẹ̀, which is something tí bá dúró, I will face it, nothing will happen. Mo kàn ń gá àwọn pé wọ́n ń ṣe kankan ní ẹ̀wọ̀n yẹ̀kẹ̀. Mo mọ bí tí máa one or two three places tí máa pè lókè tó máa jẹ́ kó mọ̀ pé tẹ bá dán wèrè yẹn wò kábọ̀ tí bá lọ bẹ̀ fúnra mi nìkan, kò sí ohun tó máa ṣẹlẹ̀. Tó bá fẹ́ tí bá sọ mí tàrà mi kọ́ gbé mi, ẹ kò fẹ́ sọ mí di Mandela ni, ẹ fẹ́ fún mi ní òkìkí tó pọ̀ sí, torí mo fọlọ́ bàbúrà. The least ẹ máa ṣe ni pé ẹ dì mọ́lé 48 hours. After 48 hours, ẹ charge mi sí court. Èmi ni máa wà ń bẹ̀. Bí mo ṣe máa ṣe gan, gbogbo Nàìjíríà ló máa gbé orúkọ tẹ́ẹ̀fù tí mo ní tẹ́lẹ̀ àwa times 50 tí màmá dúró, tí màmá act fún kámẹ́rà kí èmi lè máa gbé lọ cell. Ẹgbẹ́ mi dé kirikiri, ẹ fi kó máa jáde padà ẹ tí lè dájọ́ wọ́n yẹ dèdè rẹ́jọ́ wọn ní rẹ́jọ́ yẹn dá. Any attempt to say they should arrest me and take me to police cell and ẹ kò fẹ́ jẹ́ kí n lówó gangan, ẹ dẹ̀ fẹ́ kí n lókìkí.
Arrest you for what, Mr. Yomi? Arrest you for what? Are you the one that killed Mohbad?
Tó bá tiẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, èmi ò ń parọ́ fún yàn. Ẹ wo bí ó ní stage téèyàn máa ní orúkọ dé. Whether you are arrested for a genuine crime or persecution, arakun laṣọ gbági, àwọn kan máa dìde pé, "Ah, kí ló dé Yomi Fabiyi ládùúgbò rẹ? Ah, no, àwọn olóṣèlú yẹn fún."
Then let them even try it now. Let them do their
Mo mọ̀ pé tó bá ṣerú ẹ̀, ó ní level tó bá dé orúkọ dé. You don't understand? Kò ń ṣe pé ẹnu, ó ní level téèyàn máa ti dé níṣẹ́ tó bá ti bá débi tó yẹ pé òun ṣe upcoming bọ̀, táyé ti mọ̀ ẹ́ níṣẹ́ kan, material content ní gbogbo major dailies news máa lọ, àtọ̀rẹ́ o, àtọ̀tá ẹ o, wọ́n máa jáde. Àwọn tó ti bẹ́ẹ̀ jà tẹ́lẹ̀ gan lè padà sọ pé àwọ̀ kò sọ ṣe fún Yomi, ẹ̀mí ẹ̀ láìkẹ́ ẹlẹ́mí ó dà irú tó yẹ ẹ̀ máa pè é lè bẹ̀rẹ̀ sí ń ké. Gbogbo ayé sọ pé àbára wa jà, ó lè wá pé, ah, èmi ò kó bó ṣe máa ń lé eléyìí, ah no, tí kò bá lọ àwọn ẹ̀ pé aràn tíjọ́ tó fẹ́ gbé òun tẹ́mi nìkan fara mi lẹ̀ pé ẹ fẹ́ gbé Tóyìn lọ, okay, arrest both of us. Ó lè jẹ́ kókó bẹ̀rẹ̀ sí bú sẹ́kú pé, can I see anybody to do that for me? Ṣé Ìyábọ̀ gan lè ṣe fún mi? Ṣé ó lè ṣe fún mi kọ́ ló fẹ́ arrest mi, kó lè gbére ẹ lẹ́ pé I'm sacrificing myself, kí ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ fẹ́ mú mi, mo sacrifice ara mi lẹ̀ pé tó bá yẹ pé Tóyìn lẹ fẹ́ gbé lọ o, then I'm going with her. When she said, "Yomi, don't leave me," I said, "I won't. Arrest both of us, please." And they arrested both of us. Nígbà tá a máa débi tó mú lọ lọ́kọ̀ separate wa pé, "Mr. Yomi, yeah, I really try you. You really love this girl, but we are not here for you. We are taking her to Lagos."
There's another, ah. So kí wá ní gbogbo táwọn yẹn, èmi mo ṣe bàjẹ́ sọ́dọ̀ gbogbo àwọn yẹn. Àti Ìyábọ̀ àti Tóyìn àti Fúnkẹ́ o, kọ́ ká wọn lè rí bàjẹ́ kọ̀ọ̀kan. Bọ́ ọba ni mímì ní gbọ̀nsá bí anybody. Èèyàn kò lè máa lord over me. Oníkàlùkù ṣọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ń tẹ̀
Ọ̀rọ̀ nìyẹn. Àrí
Èmi ò ṣe bàjẹ́ sọ́dọ̀ anybody. Àti Kẹ́mi Afọlábí o, àti Mercy Àìgbé o, àti kò sí tí mo ṣe bàjẹ́. Tọ́ba gbọ́dọ̀ sọ pé yọ mí o, ìkà báyìí ló ṣe ọ̀ kò ní ṣẹlẹ̀ táyé máa fi parẹ́. Tọ́ba máa padà rò ìjọ tí ọkọ̀ bá kọlu máa wọ pé, ah, Yomi lè lágídí o, Yomi lè ṣe gbogbo ẹ̀, but ah, no, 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 ìtìjú wa ni. Ah, ojú tọ̀ rẹ́ mi ojú, ah, ẹ wá fẹ́ràn mo mọ tó máa tì díẹ̀ bọ̀. Mo mọ àwọn kan tó yẹ pé alágbára ni wọ́n wẹ́ pé, ah, Yomi ti ṣe pẹ̀lú wa rí. You understand? Nígbà tí boy King White yẹn tó ló ń dẹmọ tó wá ń dẹmọ, àwọn sọ, ah, kó tó lọ ń ṣe. Ààrẹ Gani Adams náà wọ́n pè é pé Mr. Yomi, in fact, wọn náà wọn ò lè gbà àjọ dúró papọ̀ kó wọn lọ yá. No, why will you do that to ṣé òun mọ Yomi Fabiyi? But when he was doing it, wọ́n enjoy ẹ̀. Àwọn wèrè kan náà encourage ẹ̀. Ní ẹ̀ka lọ́bẹ̀ kẹ́ yá aṣọ lọ́rùn ni ikú tó fẹ́ pa ló fẹ́ ya ẹ̀. Torí àwọn tó rò pé òun ní gangan lọ́wọ́ sọ pé ọmọ wa ó ti kọjá ìyá rẹ̀, òbí tó lọ yẹn wà ó ń béèrè wò ni. Ṣùgbọ́n ló gbọ́ ó gbọ́ ṣẹṣẹ fá olóhùn dá fáwọn ṣe gbogbo ẹ̀, ó ń bá wọn ṣe tutù, ó béèrè wò rárá ní.
Ilẹ̀ sílẹ̀ Mr. Yomi, ẹ wo Mr. Yomi.
Ọ̀rọ̀ ilé sọ̀rọ̀ ẹ̀kú gífà ni ó dàbí nǹkan tó fi ṣe kiri yẹn nítorí ó ti ń wọ white.
Leave me alone.
Wàá béèrè wò ẹni tó fẹ́ lọ báyìí o.
Do you know one thing I'm happy for, Mr. Yomi? Ṣe mo kọ́ tínú mi dùn tó dùn sí jù, Mr. Yomi? One thing that I'm so happy about is for you to, because I won't lie to you, tó bá jọ náà àtẹ̀yàn, I have been thinking, because you have been saying it, you have been saying it for more than it's oh, even more than a month. Ṣé ti máa tó more than a month that you have been saying, talk about Korede, that you want to make sure that you secure him. You are a true parent. You are a true father. In fact, I respect you a lot. You see, there are some parents that they do not think the way you think. Yoruba said, "Atakoro wọnú àdó, ṣó lè mọ ọmọ ẹ̀ wọ́ ni." But for you to consider him first in everything you are doing, because lóòótọ́ we are grown-ups, àdàgbàdàgbà kíkú pa wá ní rèwerèwe àbí torí pé ikú ń pẹ̀ta lójú ọ̀run kò mọ̀ kí ẹ̀yẹ́ ti sọ báyẹn báyẹn máa ń sọ. But I appreciate one thing, that you were able to know that we have to save these innocent ones. Ẹ̀jẹ̀, they are innocent, yes, they are innocent. Wọn ò mọ kọ́kọ́ bó ṣe wà yẹn. But you, the fight, the kind of fight that you are fighting, trying to get justice for people. Okay, and another thing, I would like to congratulate you on Bamise's case as well. Bamise's the
Justice àwọn yẹn.
Yes.
Mo bá náà máa rí tiẹ̀.
Congratulations, Mr. Yomi, you because for you
Lagos State government. You have to thank Lagos State government. I am saying.
Yes.
Wọ́n ṣe kàn lábújá ilé ẹ máa ṣe tí Mohbad náà. Ẹ fẹ́ ẹ kọ̀. Gọ́vnà Babájídé Sanwó-Olú, mo fi Ọlọ́run bá búra. Ẹ máa fún Mohbad ní justice. Ẹ mọ̀ pé èmi anyway kò sọ̀rọ̀, kò kàkà sọ̀rọ̀. Your government will deliver justice for Mohbad. And at the end of the day, whether you like it or not, sir, you will come out and tell the world that yes, I listen to the voice of the people and will deliver justice that we know and we should do as a government. And that will be your last word. And when Mohbad gets justice. But pé àwa tá mọ̀ pé we love your government, we voted for your government, we have right to tell you that, sir, this is what your government is known for. Deliver justice in this case. We don't know whatever is going on. We don't know who is in your government that is trying to push the ship of justice away from this tó ń gbé lápá mi kan. Ẹ jẹ́ kó ṣe é kó ọkọ̀ yẹn máa kún. Gbogbo àwọn tó lọ́wọ́ ń bẹ̀ ó máa pé. Torí àní dákẹ́. Mi ẹ bá fún mi lẹ́nìtì, tẹ bá lẹ́nìtì, ẹ fún wa ní justice Mohbad, mi ò fẹ́ jù yẹn lọ. Mi ò fẹ́ jù èmi tẹ́lẹ̀ mọ́ bí tí mo èmi tẹ́lẹ̀ wà strong with it. Gbogbo bí tó invite mi sí lórí pé kí n lè pàdé Ìyábọ̀ àbí Kiri ní ìlọ́bẹ̀ pé kò ní ṣẹlẹ̀ until Baba Ijesha is out. Baba Ìjẹ̀ṣà bá jáde November. That is still final appeal in Supreme Court tí o bá sọ pé tí o bá solve eventually before then, because at the end of the day, whether they like it or not, the truth will completely be established. Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú six count charges against him, irọ́ ni gbogbo kìíní yìí. At the end of the day, the only thing tó kù tó fi mú ẹni ẹlẹ́ni lẹ̀ is just because of the trap tó set fún. Gbogbo ọmọ sùn 6 years ago, ó ti kọ́kọ́ ló fi jáde ẹ̀ fàfàfàfà o. It has been removed, and because it's not true, kò dẹ̀ sí nǹkan tó jọ. And I kept saying it, I will stand my own. Tó bá jẹ́ pé yẹn náà fi ní fún mi ní kankan ní gọ́ọ̀mẹ̀ntì, I am okay. Ẹni tó bá fẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì máa fún un pé àti máa lọ bẹ̀ kọ́ fún mi ní contract tí gómìnà bá rí kọ́ lè pè mí gan yìí. When they realize that this is what I stand for, they will know this is my own start, this is my own personality. Ṣé ojú kò easy now to make that kind of a decision. Tí bá a bá sọ ìta sọ yìí, you know what we are saying. Mohbad will get justice. Kí ló ń jẹ́ ìyá, kí ló ń jẹ́ yóò àná? I'm going to be calling on the Attorney General and the Commissioner for Justice. You have just one duty: deliver justice for people living in Lagos State. Ikú Mohbad is not natural. And they bind him in that house. So how it turns around that gbogbo àwọn fíìmù tó ń ṣe, gbogbo ọkọ̀ sọ di Chinese film, wọ́n sọ di Indian film. Ọmú lábàlẹ̀ adẹ́sọ̀tọ̀ fún wọn pé mo ti dúró lọ́rọ̀ mi láti bẹ̀rẹ̀ pé ẹ má máa sọ, don't stop saying it that they went to report homicide case. Ọ̀pọ̀ sínú ilé o, ẹni tó bímọ ẹ ó lọ report police station, wọ́n wá ní all station set, wọ́n wá lé wọn dànù. Agbára wèrè wo nìyẹn? Nàìjíríà lè ti ní problem, kò tí ì dé burú level yẹn. Wọ́n pa ọmọ mi, mo wá report ẹni má kí máa lọ ẹ wá ní kí wọ́n kọ statement kan kí lọ kọ́ ní nearest place. Wọ́n pa ọmọ. Ah, ẹ fi bóyá ìṣẹ̀lẹ̀ lẹ̀.
Kò tí ẹ̀ ní kàn wá, aburú burúkú ò ní kàn.
Ẹ wá mú sórí ilẹ̀ ẹlẹ́ ẹ tó lóun tó bẹ̀ orí ẹ̀rẹ́jẹ̀. Òkè, kí ló ṣẹlẹ̀? Ọ̀nà ọgùn lábẹ́rẹ́. Òkè, ọgùn lábẹ́rẹ́, kí ló wá lílì sí gbogbo ẹ̀jẹ̀? Ṣé wọ́n ní ti sọ bẹ́jẹ̀ ṣiṣẹ́lẹ̀ ni? Òkè, ẹ wá tó bá jẹ́ pé nǹkan tẹ ní against gẹ́ yìí tẹ̀ sọ yìí, tẹ ní bíbélì fún òun ló pa ọmọ yín lẹ ti ní láti gbà yẹn tẹ́lẹ̀, fẹ́ lọ report tí wọ́n jẹ́ kọ́kọ́ lẹ̀ yẹn, kí ló ń tẹ ṣe allow same girl kó wá sin òkú ọmọ yẹn? Ok, ẹ tún wá allow ẹ nìyẹn kó bóyá ó ti wèrè bọ́lẹ̀ pé ẹ jẹ́ fún last respect, ẹ bá tẹ máa rún mi pa, ẹ wá fún. Ok, nígbà tó wá ń ju nǹkan sínú ojú olórí ọmọ yín, ṣé pásítọ̀ tẹ gbé wò sọ fún yín pé ó ya ọmọ yín yẹn, ọ̀rẹ́ mi, wọ́n bá tún ju aṣọ funfun sójú orí ojú olórí? Irú level wo nìyẹn? Ṣé báyẹn sin Jésù nìyẹn ni, àbí Mósè lọ síbẹ̀, àbí David lọ síbẹ̀? Èmi tí mo ní ìyá gbọ́mọ̀ bí mi dá kọ́fẹ́ sí mọ́ sí mi kí wọ́n á ju aṣọ funfun sórí kí ni mọ́ sí mi, káwọn àbúrò mi àtẹ̀gbọ́n mi wò pé ẹ́ ṣó lo mọ́mì ni àbúfẹ́ lò wọ́n, àbúrò ló pa wọ́n tó ń gbàṣọ òkú fún ẹ. Dákẹ́, ẹ sọ̀rọ̀. Wọ́n ní lẹ́yìn yẹn lẹ́sẹ̀ tún ṣàdúrà, ẹ wá mú lámbà lẹ̀, ẹ ti sìn òkú tán. And people have, they might want to defend the girl pé kí ló ṣẹlẹ̀, ṣùgbọ́n níbi tẹ́ sọ̀rọ̀ sí tẹ́lẹ̀ tẹ́ fi lọ decide láti sin òkú, tẹ́ ẹ bọ́ta ẹ kámẹ́rà fèsì yín dáadáa náà, ẹ sọ pé ah, ó pa ọmọ mi ni o, mo dénú ilé ẹ̀, wọ́n ní nọ́ọ̀sì kan ló gun pa, ẹ bá wá nọ́ọ̀sì yẹn o, mi ò fojú mi kan nọ́ọ̀sì o, ẹ béèrè fún náà. And it's
Ṣùgbọ́n ọmọ yẹn challenge wọn, Mr. Yomi. Ọmọ yẹn challenge wọn, ó ní tó bá ru yín lójú àgbà, ẹ lọ rò.
Lọ ìyá tó wá bí ìyá yẹn wá
Ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá lọ̀rọ̀ yẹn, ẹni tó bá gbọ́.
Ṣẹfẹ́gbò tọrọ, ṣẹfẹ́gbò tọrọ. Whoever is responsible for taking Mohbad's life, tó bá yẹ kó òun lọ ń bóbò pé ẹ wọ́n máa padà pa àdúrà, máa ṣe kinní kan, ìyá Mohbad yẹn kó má sùn àsùnpìyè o, kó má sùn àsùnpìyè. That àwọn tọrọ báwọn ń bẹ̀rù yẹn, they will know, not because they love her, they don't care about her. They know certainly she is already a target for them. I can tell you for free, normally this set of people, wọn kì í, wọn kò jọ ń tẹ́rù pẹ́ mọ̀ yẹn, tó bá pẹ́ mọ̀ yẹn kò ń ṣàbíamọ̀ lẹ́ ṣe o. They will still eventually find a way to delete you tí attention bá kúrò lórí case. Irú ìyá ìkẹ́ ilé ìkẹ́, àwọn tó lè wò sùsùn tó ṣerú yẹn fọmọ yín tẹ̀bí. Àwọn yìí náà lè sáré push kádùrà máa kọrin. Ẹni tó lórí lọ́yẹ̀ pàmò àdúrà yẹn náà lè ń push kó máa kọrin. Níbo ló ti rówó tó fi ń ya gbogbo fídíò? Níbo ló ti rówó tó ti ń pin tó ń lọ gbogbo media tọ̀? Ẹrù báwọn èèyàn.
Ṣe múndí ọ̀tọ̀. Àbẹ́yìn lówó ẹ ṣiṣẹ́ kan tẹ kó rọ̀ ẹ̀ lẹ̀. Ọ̀ ṣáà ti establish business yín. Bàbá Mohbad ò dẹ̀ lówó. Òkú àdúrà òkú lọ bá bàbá Mohbad ń bọ̀ lẹ́tí wá ró. Ṣé kí n white ten kówó sí lọ́wọ́ ẹ̀ náà? Tó ń tọ́ ìyẹn náà ló ra mọ́tò fún yín, ìyẹn jọ ẹni tó lè ra kí. Ẹ bá mọ nǹkan táwọn èèyàn tí téèyàn mọ̀ ń pa gbogbo yín tẹ wà bẹ̀ yẹn. Mo kàn ń dákẹ́ mọ̀ gbogbo yín ni. Ẹ má wòrán bọ̀. Ọlọ́wà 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 gbogbo ìwọ presidential aspirant tó lọ ń pè tẹ́ ń pè IG tẹ́ ń threatening. Ẹ rí ohun tó bá padà ṣẹlẹ̀ sí gbogbo yín. Èmi lè fẹ́ kí n sọ gbogbo ọ̀rọ̀ ẹnu mi jáde ṣàfẹ́ tí mi kí sáà bá gbogbo ẹ̀ jẹ́. Má lè rún gbogbo ẹ̀ láìpẹ́ yìí, máa rún gbogbo ẹ̀ torí ó ti ń ní èmi lára tó lè ṣe.
Please, sir, please. I would like to urge you and I would like to beg you a lot that see, you are a man. Mo sì sọ
Èmi ti mú ọ̀rọ̀ kúrò. Máa fa ní tì, máa fa ní tì já.
Ẹ jẹ́ kí n sọ